Àwa dúpẹ́ àsìyàn o, oníbú ọrẹ, oníbú ọrẹ. Oníbú ọrẹ, bàbá. Aláyọ̀ ni wá, àwa yóò máa yọ̀, Jésù láyọ̀ wá, ẹ wá bá wa yọ̀. Aláyọ̀ ni wá, aláyọ̀ ni wá, àwa yóò máa yọ̀, Jésù láyọ̀ wá, ẹ wá bá wa yọ̀. Bó bá wá rí bẹ́ẹ̀, ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ ká gbéga. Oh, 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 yeah, oh, yeah, ká gbéga. Oh, yeah, oh, yeah, oh, yeah, ká gbéga. Oh, yeah, oh, yeah. Oh, yeah, oh, yeah, oh, yeah, ká gbéga. Oh, yeah, oh, yeah, oh, yeah, ká gbéga. What shall we say unto the Lord? All we have to say is thank you, Lord. What shall we say unto the Lord? All we have to say is thank you, thank you, thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord. I say, what shall we say unto the Lord? All we have to say is, Baba. Thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you, Lord. Thank you, thank you, Lord. Thank you, Lord. All we have to say is thank you. I said, dúpẹ́ lọ́wọ́ Bàbá. Sọ fún bó ṣe wù. Dúpẹ́ lọ́wọ́ Bàbá. Sọ fún bó ṣe wù. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ Bàbá. Sọ fún bó ṣe wù. Àmọ́ pẹ́ wá mú ìwà o. Bàbá, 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 bàbá. Pẹ́sà. Ẹ̀rù jẹjẹ nínú àwọn ọ̀run, ọba tó lọ kọrin kése. Ìràwọ̀ òwúrọ̀, ọmọ mẹ́rin, ọba lágbára gíga, ọba tó ṣe mímọ́, tó pè mímọ́, tó jẹ mímọ́, tó sọ mímọ́, tó wí mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ nínú àwọn ọ̀run. Àní pé àmọ́ pẹ́ wá mú ìwà. Bàbá, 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 bàbá. Àmọ́ pẹ́ wá mú ìwà o. Bàbá. Kábíyèsí o, bàbá gbogbo ayé. Kábíyèsí ọba. Kábíyèsí o, ọba gbogbo ayé.
Amen. Amen. Ẹ jẹ́ ká farabalẹ̀ pẹ̀lú ìdákẹ́rọ́rọ́. A fẹ́ mọ̀dí abájọ o.
Praise the Lord. Praise the mighty Jesus. Praise the Lord. Praise the mighty Jesus. Our Lord is good all the time. Òun rẹ̀ láti máa fi ọpẹ́ fún Olúwa. Láti kọrin sí orúkọ rẹ̀, ọ̀gá ògo. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó ní mo ráàánú gbà. Ẹ̀jẹ̀ ni mo jẹ́, mo mọ ẹ̀jẹ̀ yẹn wá, máa ní Ọlọ́run tó bá mi ṣe, màá mọ́pẹ́ ńlá wá, màá para ọ̀rẹ́. Ẹgbẹ́ òjò bá mi gbégbá ọpẹ́. Nígbà tí mo wọjọ́ yìí, ọmọ yìí 2 year plus ni láti dé church yìí. Mi ò dẹ̀ bójú wẹ̀yìn láti gbà tí mo ti join church yìí. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kójú tì mí. Gbogbo ìjì tó já, Ọlọ́run mú mi borí. Ọmọ náà, wọ́n bá ọlọ́ba mi ṣe, wọ́n ṣàṣeyọrí àwọn méjèèjì. Olúwa, mo dúpẹ́, ó ṣàánú fún wọn, iṣẹ́ tó dáa ó bá mi pèsè fún àwọn méjèèjì. Mo tún dúpẹ́ lórí project ní Nàìjíríà, Olúwa bá mi parí ẹ̀. Olúwa, mo dúpẹ́. Mo Olúwa ò jẹ́ kó gun ayé gbé mi mì, mo ṣàárẹ̀, Ọlọ́run ó wò mí sàn. Olúwa mú mi dúró, gbogbo ogun tó dìde, Olúwa bá mi gbé wọn mì. Mo sọ fọlọ́ tó bá ní Ọlọ́run, màá wá dúpẹ́ ńlá. Ẹ̀jẹ̀ yẹn tí ìbá san, mo jẹ́ aláìmoore. Bíbélì sọ pé ó sàn láti má jẹ́jẹ́ ju ká jẹ́jẹ́ ká má san lọ. Mo wá san ẹ̀jẹ̀ mi, Olúwa. Olúwa, kẹ́ ẹ gba ọpẹ́ mi, kẹ́ ẹ gba ìyìn mi. Mo para ọ̀rẹ́ ẹbí kan wá bá mi dúpẹ́ lọ́wọ́ yín torí pé mo ráàánú gbà. Olúwa, mi ò mọ̀ ṣe, ṣùgbọ́n ẹ ṣàánú mi. Olúwa, ẹ jẹ́ kójú tì mí. Àwọn ọmọ náà, ẹ jẹ́ kójú tì mí. Ah, Olúwa, ò mà ṣe o. Alágbára, ò mà ṣe o. Lórí àwọn àbúrò mi, mo dúpẹ́, ò jẹ́ kí n fi kọ́kọ́ ṣàwátì. Lórí ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ n gbọ́rọ̀ òkè banújẹ́. Ní 1st of January, ẹ̀gbọ́n mi tajà sí Jerusalem, àwọn olùyọ́ lọ́wọ́ àtàkẹ́. Ọlọ́run jẹ́ kó pa á. Mo dúpẹ́ pé wà láyé, wà láàyè. Iṣẹ́ mi náà, ogun èṣù ò jẹ́ kó borí mi. Mo wò ó, mo ló yẹ kí n máa dúpẹ́ lójoojúmọ́ ni. Olúwa, ọpẹ́ ni mo mú wá. Bàbá, ọpẹ́ náà kò ṣe tẹ́gbà. I cover my testimony with blood of Jesus. I cover my testimony with blood of Jesus. And after this testimony, I will not cry. Gbogbo ohun tó bọ́pẹ́ jẹ́, ẹ̀jẹ̀ Jésù bà jẹ́. Lẹ́yìn tí mo dúpẹ́ tó, oore ńlá kó tún tẹ̀lé, ìyanu ńlá kó tẹ̀lé. Kí wọ́n tún máa sọ pé ah, bá ti dúpẹ́ yìí tipẹ́tipẹ́. Olúwa mi ló kọ́kọ́ ti ṣe, ògo ní forúkọ ọmọ yín. Lẹ́yìn tí mo bá ṣe tó, hallelujah 21 ẹ̀ máa fi gbé Ọlọ́run ga. Òye mo fẹ́ fún àwọn.
Praise God. I just want to give God the glory for everything He's done in my life, from my graduation to getting a job and always keeping me and my family safe. Praise God.
Praise God. Praise God. I just want to thank God for having mercy over me and my family and for protecting us and giving us good life. You know, for us to be waking up every day is by God's grace. We're not better than any of these people that die and go, but we have to thank God for every moment we wake up and we breathe. So I'm thanking God that we have the grace to be here to thank Him for what He's done in our life. You know, we're not better than anybody else. The trials and tribulations we have gone through, God has protected us. It's always been me, my mom, and my sister, and God has protected us with our guardian angels. And anybody who now sees that my mom has suffered and says she's going to die before she eats the fruit of their labor, they will die in the name of Jesus. She will not die. She will see her children's children in the name of Jesus. She will live long. I will live long. Our family will live long. No sudden death. Whoever praises God with us, God will bless them 10 times more than He's blessed us. Thank you. That's my prayer.
Amen. Àpẹẹrẹ la ti rí o. Àwa tá a jẹ́jẹ́, ẹ má jẹ́ á gbàgbé o.
Praise God. I was looking at these two young ladies just now. They're like this in Sutton Back Road. Anytime they come to the church, they run into my office. They just come, they say, "Oh, you are here now." They greet me, I pray for them. Just like small girl, I say, "Now you are taller than me. But you still know me." God is good. God is gracious. Kneel down, let's pray for you. Father, Lord, we thank you for this life. We give all the glory, we bless your name, we exalt you, Lord, for your goodness, for your love, for your favor, for your protection, for your provision. They were struggling.
They were, you say, see, she's married, their father is in America, they were here alone. They're struggling here. But God was their God. Lord, we thank you. We give you the glory. We bless your holy name. Accept our thanksgiving in Jesus' name. What you have done in their life will remain permanent. Because they come to glorify you. They come to exalt you today. They come to give you thanksgiving. Let all the thanksgiving be accepted unto you in Jesus' name. Father, Lord, through these lives, let your name be more glorified. Display your mightiness through their lives. Father, Lord, take them to greater heights. Bless them mightily. Bless them mightily. Prosper them mightily. Let people see them and let them see you in them in Jesus' name. You promote them more, and your peace will not depart from them. You give more thanksgiving. Today is just the beginning. In Jesus' mighty name we are praying. The hallelujah, church. Let's stand up and shout that hallelujah. One, two, three, go.
Praise the Lord. Lórúkọ Jésù Kristi, gbogbo wa la máa rí ọpẹ́ tó lórúkọ Jésù Kristi. Kí a tó máa lọ, ẹ jẹ́ kí n sáré ka ìfilọ̀ tí a ní nínú ọ̀sẹ̀ tuntun tí a bọ́ sí yìí. Praise the Lord. Ní ọ̀la, ìpàdé àdúrà wa gẹ́gẹ́ bí ìṣe wa, aago 7 sí aago 9, winners prayer. Then tó bá dọjọ́ Wednesday, a ní Bible study wa, Romans chapter 13, kí a kà kẹ̀dẹ̀ wa kọ́ ẹ̀kọ́ Bíbélì, aago 7.